Hello everyone, we are on the road to Africa Memorial Day 2023, where we celebrate and commemorate our African heroes and heroines. And right here we're on the streets of Lagos, where we're going to be asking people questions on their knowledge and experience of slave trade. I am Rita Asemota. Come with me on this journey. Can you tell us what you understand by slave trade?
To my own understanding, slave trade is when they trade people for something, to get something in return.
Slave trade is the buying and selling of human for hard labor.
Ìkónilẹ́rú jẹ́ òwò tó jẹ́ ohun tó burú jù. Ọlọ́run má jẹ́ ká rí ẹ̀wọ̀n láyé láyé Nàìjíríà, because wọ́n kó yẹn lẹ́rú rẹpẹtẹ ńgbà yẹn láti Badagry. Wọ́n á lu wọn lẹ́nu báyìí, wọ́n á fi kọ́kọ́rọ́ sí tí wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ láì jẹun, ẹ̀yìn láì ṣe ẹranko.
I understand that in Nigeria here, the time of our fathers, we heard that the white men, they are packing our fathers as a slave. Then pack them to Badagry. From there, they will carry them to their side.
Slave trade, selling and buying and enslave a person. That's the short meaning.
Slave trade, this is the selling or buying of human beings for maybe domestic purpose or labor. It is.
Ìkónilẹ́rú oko inú village wọ́n ti lọ kó wọn ní ọ̀nà oko káàkiri ọ̀nà oko Abẹ́òkúta, Oǹdó, Èkìtì, tó bá jẹ́ ibi tó bọ́ sí ọ̀nà oko wọ́n ti lọ kó wọn lẹ́rú. So kì í ṣàárín ìgboro. Wọ́n dẹ̀ mú mi wá láti ilẹ̀ òkèèrè lọ́hùn níbi ọ̀nà tó jìnnà bí kíní síbi so ibi tí wọ́n ti ń kẹ́rù dẹ̀ láyé àtijọ́ kì í ṣe sí wọn, but nísìnyí wọ́n ń jí wọn gbé ni, that's all.
It's a transaction, Europe-American transaction that is done where they move humans from Africa to specifically America.
Okay.
With the intention of kind of materials for exchange.
Is there any slave history in Africa in your family lineage?
No, not at all.
No, I didn't meet anything like that in my family.
Rárá rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, mi ì tiẹ̀ rí inú tán.
Not at all.
No, not I'm aware of.
Ẹni tí mo ní láti gbà náà ti kó lẹ́rú ẹ̀ẹ̀kan ṣo mo fojú rí mi dẹ̀ ti rí sí.
Do you know any slave ports in Africa?
It's in Nigeria here. In Nigeria here.
Okay. Do you know any slave ports in Africa?
Badagry.
Badagry, Goree Island.
Badagry. Yes.
Do you know any slave ports in Africa?
Badagry ni wọ́n gbé ń kó wọn lẹ́rú ńgbà yẹn o, ìlú Badagry.
Yes, at least we have in Lagos in Nigeria, we have in Cote d'Ivoire and Senegal.
Okay. Do you know any slave ports in Africa?
Yes.
Okay, can you tell us?
No.
Okay. Okay, which countries were slaves taken from in West Africa?
I think mostly Ghana and Nigeria.
Ghana or Benin and Uganda.
Is it not in this Nigeria too? It's in this Nigeria.
West Africa, Ghana.
Okay, which countries were slaves taken from in West Africa?
They're taken from different parts of Africa, but they are always like they have a port. They have a port where they are being transferred from Africa to other, I mean, to America.
From this social experience we have gathered, we realize that 30% had very good understanding of slave trade, 30% had good understanding of slave trade, 20% had fair understanding of slave trade, and another 20% had poor understanding of slave trade. So join us on our next edition of Social Experience on the road to Africa Memorial Day 2023.